Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, ọ̀dẹ̀ ọ̀dùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o. Ah, Fúlàní, àwọn wèrè Fúlàní yìí tún ti gbógun, wọ́n ti gbógun, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láabi kan sìn, tó dẹ̀ jẹ́ pé tí a ò bá múra, ó lè kó wa sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ Fúlàní. Ẹ wo, àkọ́kọ́ náà ni pé mo kí yín, ẹ jẹ́ ká kí bàbá wa, àwọn bàbá wa tí wọ́n ń ṣiṣẹ́ ribi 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 láti lè jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá Nation kó wá sí ìmúṣẹ. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bákan náà, a kí yín o, bàbá wa Professor Banji Akíntóyè àti àwọn ọba wa. Bẹ́ẹ̀ ni, bíi ọba wa Kábíyèsí Ọ̀nìrìṣà Òòyè, bàbá wa Olúgbọ́n, a kí yín. Bákan náà, Olúbàdàn ti ìlú Ìbàdàn, ìyẹn bàbá wa Ọba Rasheed Ládọjà, bẹ́ẹ̀ àti Ọba Bàrígà àti gbogbo àwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A kí gbogbo ẹ̀yin ọba tí ẹ̀ ń sáré pé kí Yorùbá ó dá dúró. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká tètè múra, ẹ já múra. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Fúlàní ti lọ ṣe closed door meeting? Kódà wọn ò ṣe ń tòsí Nàìjíríà yìí rárá rárá rárá, wọn ò ṣe Nàìjíríà. Àwọn Fúlàní ti lọ ṣe ìpàdé ní Babylon, allegedly, allegedly, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe tẹ̀ wá lọ́wọ́. A gbọ́ wípé àwọn Fúlàní, àwọn àgbààgbàgbà wọn yìí, wọ́n ti lọ ṣe closed door meeting, ìyẹn ní Babylon, tó dẹ̀ jẹ́ pé ṣe rí àbájáde ìpàdé tí wọ́n ṣe, ó nẹgba. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn Fúlàní sìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ní ìpinnu àti ra ilẹ̀ Yorùbá? Ẹ mọ̀ pábánbárì, wọ́n ní wọ́n ti ń kówó fún àwọn ènìyàn wọn, bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ pé àwọn ọmọ àlè Yorùbá kan wà tí wọ́n ti torí ohun tó máa jẹ, wọ́n ti ta ohun tó jẹ kó jẹ́ jẹ́ látàrí àtẹnujẹ, tó túmọ̀ sí pé wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti máa ta ilẹ̀ òòṣà fún Fúlàní. Fúlàní wọ́n ti ṣèpàdé, wọ́n wá discover, wọ́n ní àwọn òòṣà ilẹ̀ Yorùbá ò fún wọn láyè láti mú Yorùbá. Wọ́n ní gbogbo ìgbìyànjú táwọn ń gbà láti lè kápá Yorùbá, wọ́n ní pàbó ló ń já sí, wípé gbogbo àwọn òòṣà, gbogbo àwọn èrùgàlè, gbogbo àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ní àwọn òòṣà yóò fún àwọn láyè. Fún ìdí èyí, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní gbówó lẹ̀ láti máa ra gbogbo ilé òòṣà nílẹ̀ Yorùbá. Wọ́n ti ní gbogbo ilé òòṣà nílẹ̀ Yorùbá ni kó máa tà, kódà kó tà tòṣàtòṣà tó bá ṣeé ṣe. Wọ́n ní nítorí àwọn ti rí i pé òòṣà yìí ni ò jẹ́ kí àwọn ọwọ́ àwọn tó Yorùbá. Àwọn alálẹ̀ tó ń ṣiṣẹ́ ni o, ṣé mọ̀ bẹ́ẹ̀? Àwọn alálẹ̀ tó ń ṣiṣẹ́ ribiribi láti rí wípé ọwọ́ Fúlàní ò tẹ Yorùbá. Ẹ wo ọ̀nà àrà tó tún gbà yọ. Ìgbà tó mọ̀ pé owó owó lọ́pọ̀lọpọ̀, àtẹnujẹ ló pọ̀ jù, wọ́n ní kó máa ra ilẹ̀ ẹni ilẹ̀ òòṣà, kó ṣáà ti máa rà á. Wọ́n wá gbàgbọ́ pé táwọn bá ti ń ra ilẹ̀ òòṣà yẹn, agbára Yorùbá máa máa dínkù, ó máa rọrùn fún àwọn láti mú Yorùbá. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé pé àwọn ará bí tá à ń sọ yìí, àwọn bókobòko àti Fúlàní o àti gbogbo wọn, wọ́n ní sponsor kan. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹni tó jẹ́ pé yes, òun ló dìídì finance owó fún wọn. Àwọn eléyìí, àwọn àgbààgbà ni wọ́n. Tẹ́ bá dẹ̀ wò gbésí ayé àwọn Fúlàní dáadáa, wọn ò kí ń ṣe ẹlẹ́sìn rárá rárá. Ìrònú bó ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, òun ló ń lé. Nígbà tí wọ́n ń ṣe ẹlẹ́sìn, ìrònú bó ṣe máa gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, òun ló ń lé. Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á ronú pìwàdà, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn wèrè Fúlàní yìí fẹ́ gbé, A dẹ̀ ké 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 ayányányán pé à, ẹ má talẹ̀ fún Fúlàní mọ́, ẹ má talẹ̀ fẹ́nikẹ́ni wọn mọ́. Nísìnyí, torí owó, wọ́n mà ti ta gbogbo ẹ̀. Ṣe rí àwọn Futa Jallon, àwọn àgbààgbà Fúlàní, àwọn ló ń ṣagbátẹrù owó fún àwọn Fúlàní ti bí báyìí, fún àwọn Fúlàní kéékèèké pé kí wọ́n lè máa fi survive látàrí iṣẹ́ ẹbí wọn. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé ti rí ìdí tá a fi ń sọ pé Yorùbá àti Fúlàní ò lè rọgbọ, ìgbé ìbágbé wa ò lè sunwọ̀n? Ara tá à ń sọ náà. Now, ẹ wò ó, ó bá máa dogun kó dogun o, àwa ò kí ẹ̀, nítorí ìyí tá a ṣerú Fúlàní ó ti tó. Bẹ́ẹ̀ ni, ìyí tá a ṣerú Fúlàní tó. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nítorí wípé èèyàn tó ti lè wòsùn, tó ti lè máa ronú ìkà sọ́mọlàkejì ẹ̀ nítorí pé ó fẹ́ gbalẹ̀ wa, irú èèyàn bẹ́ẹ̀ lè pa ọ́. Àfi kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni o. Bẹ́ẹ̀ ni, àfi kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wò ó, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wò ó, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ eléyìí sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin tó dìde fún Yorùbá Nation pátápátá ni Ọlọ́run máa fi ire fún o. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ àdúrà kan tá à ń gbà ni pé kí Ọlọ́run ọba kó bá wa lọ́ra ilẹ̀ wa lọ́wọ́ agbésùmọ̀mí, lọ́wọ́ Fúlàní. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní greetings to bàbá wa o, Professor Banji Akíntóyè àtolóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, pàápàá jùlọ àti àwa Yorùbá, ìyẹn ọba ilẹ̀ Yorùbá. A máa dúpẹ́ o, a dúpẹ́ pẹ́ òkun fún oore tẹ́ ẹ ti ń ṣe fún wa. Bẹ́ẹ̀ ni o, bákan náà ìjọba Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa fi olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ jẹ́ ó wọlé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ló lè ṣe, no going back. Ẹ jẹ́ kí bàbá wa olóyè Ìgbòho Òòṣà, ẹ jẹ́ ó ṣiṣẹ́ tí orí rán. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ó ṣiṣẹ́ tó ríran. Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa fèyí ṣe ìdágbére. Bẹ́ẹ̀ ni arákùnrin yìí sọ̀rọ̀, ó ní àfi kọ́lọ́run kó gbà wá ni o lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run tiẹ̀ ti gbà wá. Ẹ bá wa like, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí pé a máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yìí ò má bẹ̀rẹ̀ o, ẹni bá láò ní dé, ó máa láò ní dé bá o. La fi ń kí yín pé ó dàbọ̀.